Ẹ wo bí Sunday Igboho ṣe ṣe investigation yẹn, ẹ wo làákàyè tó ti bọ̀, ẹ wo ọ̀nà tí wọ́n gbà rí àwọn yẹn.
Kò jújọ́ kejì ẹ̀ lọ ni wọ́n wá ṣe fídíò. Èèyàn kan ní tí wọ́n ti jí wọn gbé, ó ṣe fídíò, ló wá rí fídíò bíi tí wọ́n ti jí wọn gbé. Wọ́n wá rí mọ́tò kan bẹ̀ bíi Corolla, bumper rẹ̀ jẹ́ black. Olóyè Sunday Igboho wá wò pé, ah, mọ́tò yìí, ọmọ ìgboro wo ló ní ló ń lorú mọ́tò yìí? Ẹ̀dẹ̀mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò fi gbogbo ọwọ́ jẹ̀dẹ̀ ẹran, gbogbo àwọn ọmọ ìgboro náà ni wọ́n máa ṣe kábíyèsí kábíyèsí. Olóyè Sunday Igboho ránwó níṣẹ́, ó sì bí àwọn èèyàn lọ́wọ́ ẹ̀ pé ń gbọ́, ta ló lo mọ́tò yìí? Ta ló lo mọ́tò yìí? Tó ní kálukú bá wà ní lágbájá ni, aláyé iṣẹ́ rẹ ni tó ga ẹni iṣẹ́ rẹ ni. Títọ̀ wọ́n bá sọ, wọ́n ní lágbájá ni, lágbájá ni, lágbájá ni. Nínú èèyàn bíi 10, èèyàn mẹ́jọ sí méje ti sọ pé lágbájá ni. Ìgbà tí wọ́n dárúkọ ẹni yìí, wọ́n ní Olóró ní jẹ́ Olóró. Látijọ́ yìí lolóyè Sunday Igboho ti wò wípé ẹjẹ́ àṣìṣe káwó lóró yìí.
Ẹ wo contribution Sunday Igboho ní society, ẹ wo ìṣesí ìwà arákùnrin yẹn láwùjọ. N tó ṣẹlẹ̀ yìí, òun ló jẹ́ kí gbogbo yín làákàyè mọ̀ pé ẹni tí Olúwa bá àlékè ọlákàndá òní Mọ́jàsọ́lá ọmọ Ìgbòho. Ṣe rí Olúwa bá àlékè ọlá lọ́ba tó ní wa, kò sí ẹnìkan láyé, kò sí ẹnìkan nínú wa. Gẹ́gẹ́ èmi tẹ́mi jókòó yìí, ọkàn mi ò balẹ̀ ní ìṣẹ́jú ajá, especially gbogbo àwọn tá à ń gbé ọ̀nà challenge tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Kò sí ẹnìkan nínú wa tó lè sọ àsùndọ́kàn. Tá a bá jókòó, kò sí fàyàbalẹ̀. Bá a dúró, kò sí fàyàbalẹ̀. Bá a dá wà, kò sí fàyàbalẹ̀, nítorí pé dákan ò mọ talent àwọn ẹni bíi tún ronú kan. Ẹ wá wo bí brother yìí ṣe sọ, ẹ wo bí ọ̀rọ̀ yẹn ṣe rìn, ẹ wo bí nǹkan yẹn ṣe wá, ẹ wo báwọn ọlọ́pàá yẹn ṣe wá láti Àbújá tí wọ́n yà tí wọ́n kí Sunday Igboho. Ẹ wo bí Sunday Igboho ṣe ṣe investigation yẹn, ẹ wo làákàyè tó ti bọ̀, ẹ wo ọ̀nà tí wọ́n gbà rí àwọn yẹn já padà láì gba, láì request one penny lọ́wọ́ ẹnikẹ́ni. Ha, Olúwa wa bẹ̀ ọ́ o, mo jẹ́ kí nǹkan kan ṣe àlàáfíà Sunday Igboho. Ọlọ́run má fi mùsíbà ṣe fún wa o. Ọlọ́run má jẹ́ abanújẹ́ lórí Sunday o. Ọlọ́run má fi mùsíbà ṣe fún wa, má fi mùsíbà sọmọ ẹ o. Dákun, abẹ́ ọ ni o, torí pé oore tó ṣe fún wa yìí, hey, bóyá lẹ́yìn èèyàn mọ the gravity of oore tolúwa ní kí Sunday Igboho ṣe sábàbí ẹ̀. Kò sí ẹnìkan láyé tó ní orúkọ tẹ́lẹ̀ ẹ̀ balẹ̀. Kò sí ẹnìkan láyé, kó dẹ̀ ní tí ò lórúkọ ẹ̀mí rẹ̀ ò balẹ̀, àyà kálukú ń já ni. Ẹ jẹ́ kí n sọ fún wa, níjọ́ Friday tó kọjá yìí, ilé lọ ṣe presentation ní Fresh FM nítorí ìbẹ̀rù, torí pé kò sẹ́nìkan tí ọ̀rọ̀ pé Alájà Kaola, ìwọ́n sì o lè ní program nígbà kò ní program ní àwọn ọjọ́ sọ́ra bí yìí gan ni tí ẹ̀jẹ̀ ń sinmi ní o. Bí tàwọn lawyers mi náà tí wọ́n ń pè mí ní o pé Kaola, àwọn ọlọ́pàá sì ti withdraw, àbáwọn ìjọba wọ́n dẹ̀ ti withdraw ọlọ́pàá lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń lo àwọn mọ̀pó ní ìsìn ẹ̀ lo mọ̀pó mọ́. Ẹ wo ìpayà tún bí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Kíní pépà tí àwọn ẹ̀yìn ní ọ́fíìsì IG l'Àbújá tí wọ́n fún mi láti fi gba mọ̀pó, 1,500,000 ló parí ẹ̀. 1,500,000 ló parí pépà yìí. Ìgbà tí mo tún gbà tán, tí wọ́n ní pé mi include Ẹlẹ́yẹlé mọ́, wọ́n tún wá gba another ₦700,000 wípé kí n fi include Ẹlẹ́yẹlé zone mọ́. Nígbà tó yá, wọ́n withdraw gbogbo tí jọlọ́pàá. Àrùn ọlọ́pàá ò tẹ̀lé wa bọ́ọ̀ta mọ́, a lè lọ ibì kankan pẹ̀lú ọlọ́pàá mọ́. Ọdún náà kì í sọ ọlọ́pàá náà ní protector o, ṣùgbọ́n bó tiẹ̀ sì wà bó ṣe wà pẹ̀lú wa tẹ́lẹ̀, tó jẹ́ pé wọ́n bẹ nínú compound pẹ̀lú wa, wọ́n ń tẹ̀lé wa jáde káàkiri, tá a bá lọ ní program, àbá ní presentation, àbá ní lecture, tí wọ́n bá wa lọ, tájọ lọ tájọ dé. Ní ìsìn kò sí bẹ́ẹ̀ mọ́ lásìkò tó lọ́n ti kádàrà pé kan wùjọ àwọn mọ̀pọ̀ yẹn lẹ́yìn wa. Eléyìí à ń kí Ọlọ́run. Ibi mo ti lọ bẹ̀ òní bíi pé à ń appreciate contribution Sunday Igboho ní society. Gbogbo àsìkò tó ń sọ ọ̀rọ̀ àwọn arábìnrin àtàwọn ọmọ kéékèèké tó jẹ́ pé ẹ̀dá kan ò lè ronú kàn wọ́n, kẹ́dà náà máa wà nínú òpòrúurú. Tí òjò bá ń rọ̀, ẹ̀rù ọmọ bà wá wípé condition wo òun làwọn ọmọ tí wọ́n kó nílé ìwé yìí àti principal bìnrin àtàwọn tó kù tí wọ́n jọ wà ń bẹ̀, condition wo ni wọ́n wà? Tóòrùn bá ràn, ẹ̀rù ọmọ bà wá pé condition wo ni wọ́n tún wà. Tó bá tiẹ̀ wá di òru gànjọ́, nǹkan náà yóò jiyàn pẹ́pẹ́pẹ́ báyìí pé só yẹ kó sùn tí yóò fi lọ ṣàlùwàlá ṣìnà fìlà. Ìpayà yẹn ti wá, ó ti wá wọ ráàyè, ó ti dé gáyà débi pé kò sí ìsinmi. Tí yẹn bá lóun travel láti Ìbàdàn yìí lọ sọ́yọ́ lásán, inú yílà yìí ló lè yín wà. Ó yẹ kí n sálámà sí gbogbo Ansarul Islam, àwọn jama àdàbíyà nílọrin, fún ti jìnnì, fún ti ìpapòdà bàbá Khalifa, bàbá Kamaldi Ìbẹ̀rù. Ó jẹ́ lè gbéra kúrò nìbàdàn. Mo tiẹ̀ ti gbéra, mo ti fẹ́ bọ́nu mọ́tò káwọn jama mi tó wọn pé mùdírà, ojú ọ̀nà yóò mọ̀ sí mi, ọ̀nà Ògbómọ̀ṣọ́ mọ̀ ni, ọ̀nà kíní kan mọ̀ ni, gbogbo ọ̀nà yẹn máa dá kò mọ̀ sí kíní. Nígbà téyì sọ, téyì sọ tán, bíi mẹ́rin sọ ń ṣe lórí ẹ̀mí jẹ. Mo ní àkóso nǹkan kan. Wọ́n ní ha, mùdírà, mùdírà. Nígbà tó ti ń di mùdírà, ti ń lọ bí ẹ̀mẹ́jọ la, mo bá yà sọ kalẹ̀ ní mọ́tò, mo bá lọ dà bí ogbó wa ṣe dúró náà. Ẹ̀jẹ̀ àṣẹ bisimilayi pẹ̀lú wọn lọ́wọ́ iná ń náà kọ́lọ́n kó bá a sí lóúnjẹ wọn. Ẹ̀jẹ̀ àṣẹ lẹ́kọjá kò lè yí láfi ọlọ́ba mójútó lé wọn. Kálukú bá bọ́nú ilé, làbá lọ relax. Ẹ̀yin náà ẹ wo nǹkan yẹn, ẹ wo bí, ẹ wo stage tí ìpayà dé lórílẹ̀‐èdè Nàìjíríà, ní Nàìjíríà tó jẹ́ pé àwọn years back.
Gbéra kúrò ní ilé láago 1 òru. Tó bá yẹ pé mo target pé mo fẹ́ wọ Kánò ní aago 1 ọ̀sán, màá gbéra kúrò ní ilé láago 1 òru. Pẹ̀lú ògbó Ọlọ́run, tó bá di 15 minutes to 1 lọ́sàn-án, màá ti wọ Kánò. Ní ti target 12 hours tí màá fi rìn ní Kánò. Ní gbogbo òru yẹn tá a bá rìn lọ, èmi àti Lawrence náà ni, kì í ṣe tó jẹun Lawrence mi kan náà yìí náà ni o. Tí wọn àwọn ọlọ́pàá bá dá wa dúró, tí wọ́n rí Quran lọ́wọ́ mi, àbọ̀n tiẹ̀ ní pé mo mú tẹ̀sùbá lọ́wọ́, alákìyà ni mo ń ṣe ajẹ́ alákìyà yìí, Ọlọ́run bá aṣọ ni àmọ́ lọ jẹ́ tí a fi rìn kúrò nìbàdàn, gba Ìlọrin kọjá, kọjá ní Jẹ̀bà, kọjá ní Mọ́kúá, kọjá káàkiri títí tá a fi dé Kaduna, tá a fi wọ Kánò. Bẹ́ẹ̀ náà látún ṣe rìn tá a bá ń bọ̀. Kálá parí meeting, àwa wòye pé òkè ọ̀dà náà jẹ́ relax, a máa relax di 1 a.m. Tó bá di 1 a.m., òun lágbéra kúrò. Tó bá jẹ́ Àbújá náà ni, bó bá jẹ́ Kánò náà ni, lásẹ̀ wàá máa bọ̀. Ní àwọn years tí ò tí ì pẹ́, ìgbà míì mo lè decide láti gbé mọ́tò kékeré dání. Ọjọ́ kan mo ti ẹ̀ gbé Mercedes kékeré, mo gbé dání. Bọ́lá òun fi alo Àbújá conveniently, alo adé pẹ̀láyọ̀ àtàláfíà. Láti rìn nínú inú ilé mi bọ́ sí ibẹ̀rẹ̀ lásán sìn, ó ti di payà, torí pé àdúgbò Eléwùrà nítòsí wá ń bí, ibẹ̀ ni wọ́n ti gbé àǹtí yẹn àtàwọn ọmọ tó bí ní street Eléwùrà ní Challenge, níbi tó wà very nearby síbi tá à ń gbé. Ẹ dákun torí Ọlọ́run, ẹ sọ fún mi, irú ohun wo la máa sùn? Eléyìí náà ni mo rò pọ̀ tí mo fi rò pé, ah, wàláhì tàláhì, àwọn àgbàlagbà wọn ní bọ́mọ ẹni bá ṣe dáadáa, ẹ̀jẹ̀ awí. Sunday Igboho, ọmọ Nàìjíríà rere ni ẹ. Sunday Igboho, Yorùbá àlùbáríkà ni ẹ. Sunday Igboho, ẹni ìrètí ní contribution rẹ nínú ayé ni ẹ. Ẹni àlùbáríkà ni ọ, ẹni ìdùnnú ni ọ, ẹni tí ń fẹ́ ìdùnnú fìlú ẹ, tó ń fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ìṣesí yẹn kún mi lójú. Ìgbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yẹn, mo wò pé ṣé ó lè jẹ́ Sunday ló máa fún wọn ní link láti jẹ́ kán reach àwọn yẹn? Ah, màá máa appreciate ẹ̀ tó bá dùn tọ́ ládùúgbò èbú táwọn èèyàn ti bú, tí wọ́n ti ní ń fọ́nu ẹ̀, wọ́n ti lè jánu jù, irọ́ ló ń pa. Tí wọ́n bá wí náà lóòótọ́, recently lèmi náà sọ́gbà táwọn kan wá bá mi tá à ń sọ̀rọ̀ rẹ̀, mo ní tó ní ìdí kí Sunday ọ̀dà gbére ni, kó kàn bá wa ṣètò bí wọ́n ṣe lọ, kó kàn kó wọn wá. Iye kò sẹ́nìkan tí ò ní ronú bẹ́ẹ̀ ibi tó ní ìdí kó sẹ̀ dágbére, kò ní ìdí kó dágbére fún wa. Àníkàwọn yẹn ti kúrò nínú gbèkùn, kan ti kúrò nínú fìtínà, àníkàn ti kúrò nínú bẹ́ẹ̀. Ọkàn yẹn ẹlẹ́ẹ̀kejì, àǹtí yẹn má bìlẹ̀ ṣe special prayer fún brother Sunday Igboho. Mo kì í gan o, nǹkan ní yóò ní bàjẹ́ o, àwọn ọmọ yóò lálùbáríkà ju bẹ́ẹ̀ ṣe lọ, oríire yóò ga ju bẹ́ẹ̀ ṣe lọ, ẹ gùn lẹ́mìí dáadáa. Ọlọ́run ní jẹ́ kí ìmọ̀ràn tó ṣe lórí yín, ìmọ̀ràn rẹ tí ò bá dá òun ṣe lórí yín. Lẹ́yìn náà, mo wá padà sọ́dọ̀ àǹtí tí wọ́n jẹ́ principal school tí wọ́n lọ kó l'Ógbómọ̀ṣọ́. Àǹtí yẹn ti jẹ́ kó yé o wípé àwọn èèyàn yóò béèrè owó. Wọ́n ní wọ́n béèrè ẹ̀yìn Hilux o, wọ́n ní wọ́n béèrè ọ̀rọ̀ ṣẹ̀ríà o. Ẹ̀yin ọ̀tá Islam, ẹ̀yin tẹ́ ẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin tó jẹ́ pàtìbọ̀tán yóò nítumọ̀ sí, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ òkò burúkú mẹ́sìn, tẹ́ ẹ jẹ́ olùfàsẹ́yìn ẹ̀sìn, tẹ́ ẹ kì í sọ lọ síwájú ẹ̀sìn, tẹ́ ẹ ní pé ṣẹ̀ríà ló ń béèrè fún, wọ́n béèrè ṣẹ̀ríà lọ́yọ̀ State. Ẹ ti ẹ̀ bẹ̀rù Ọlọ́run ọba. Kí ni ṣẹ̀ríà ní í ṣe pẹ̀lú àwọn bandit? Báwo ló ṣe papọ̀ ní ṣẹ̀ríà tó sọ fún wa wípé kódà tá a bá ká ẹnìkan wípé o lè lọ́jà tí n tó ṣe dùn wá bí ojú, ẹbí léèrè pé kí ló dé tó fi jalè? Tó bá nítorí pé bí ń pa òun, ẹ dá lóko wò, ẹ fún ní tí ọmọ jẹ, ẹ fún sí, ẹ fi sáàyè tí ó ti máa gbádùn, kẹ́ ẹ fi wò bóyá nítorí pé kò rí nǹkan jẹ lójú ọmọ jalè. Ṣẹ̀ríà ló sọ bẹ́ẹ̀ fún wa. Ṣẹ̀ríà ò ní tọwọ́ bọ̀ nǹkan kí nǹkan náà má dáa. Ká tiẹ̀ sọ pé kí ló dé tẹ̀lé nǹkó burúkú má wa mùsùlùmí? Ẹgbọ́n tá tí yẹn sọ, wọ́n ní kódà àwọn disturb àwọn pé dandan káwọn kírun o àbí káwọn ṣe Islam o. Wọ́n ní wọn ní àwọn láwo, wọn béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ àwọn o. Ní tí wọ́n béèrè ò ní àwọn èèyàn wọn tí ìjọba kó pamọ́. Àǹtí yẹn tó sọ tó clear, tó sì ń bẹ̀bẹ̀, ó kàn nídìí kí ìjọba kí wọ́n ràn wá lọ́wọ́. Gbogbo tí wọ́n bá ṣe pẹ̀lú àwọn èèyàn yìí, kàn sí negotiation pẹ̀lú wọn. Ẹ jẹ́ kẹ́mi wọ́n balẹ̀ nílùú, ẹ jẹ́ àmọ́ fàlàáfíà gbé nílùú. Ọlọ́run ní bá ti ń jẹ́, Ọlọ́run ní kò ń ṣe mọ́. Kò sí ẹ̀dá kan. Àǹtí tí wọ́n yẹn ti rù, bẹ́ẹ̀ bá wọ ọrùn àǹtí yẹn, àǹtí yẹn ò sí nínú fàyàbalẹ̀. Ẹ wo condition táwọn ọmọ yẹn máa wà. Mélòó gan lamọ̀ táwọn ọmọ yẹn kù? Nǹkan kan yé wa, inú òkun ni gbogbo wa wà lórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin ìjọba yà assist wa, ẹ ràn wá lọ́wọ́. N ta fi dìbò fún yín, òun náà ní pé kẹ́ ẹ lè bá jẹ́ protector ọ̀tá yé fún wa. The first thing táráàlú ní ìdí lọ́dọ̀ ìjọba òun ni security, kẹ́ni aráàlú ó balẹ̀, ká ní fàyàbalẹ̀ nílùú. Kì í ṣe gbogbo wa lẹ́fún contract, ẹ lè fún gbogbo wa lówó, kódà ẹ lè kí gbogbo wa. Kò sẹ́ni oyè wọn abẹ́yẹn ló lè ní opportunity yẹn. Nítorí jẹ́ general oore tíjọba máa ṣe fáráàlú òun lè tó ààbò. Ààbò ní number one, kẹ́ni aráàlú ó balẹ̀, ká ní insurance pé alhamdulillah. Ẹ dákun, àfi Ọlọ́run bá àlékè ọlábẹ̀ ni, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Ẹ kó jẹ́ àṣẹ ó jẹ́ àkùnlé yìí láfi fún Sunday Igboho. Àlékún rẹ̀, àlékún àlùbáríkà, àlékún dáadáa, àlékún dùnú, àlékún àdúró tí ọ̀dọ̀ Ọlọ́run bá wa ṣe fún brother Sunday. Ètò ẹ̀ ṣe fún wa yìí, gbogbo wa lẹ túlẹ̀ nínú ìlà yìí o, gbogbo wa lẹ túlẹ̀ o.
Wàláhì tàlá, ẹ̀rù ti bà wá. Ń tààrò nípa àwọn bandits ti wọnú ìlú, àmọ́ pé àwọn kidnappers tí wọ́n ń gbé ní gbowó ni. Ẹ̀yin náà wọnú ilé tí wọ́n fi àwọn èèyàn yẹn sí, wọn láwọn kan náà ní property yẹn, wọ́n rent ẹ̀yìn nítorí pé wọ́n fẹ́ máa ṣàbúrú mbẹ̀. Làkọjá kùnlé ìlàfẹ́ fún bọ̀dà Sunday Igboho àtẹ̀yìn àti gbogbo nǹkan ní ọwọ́ ọ̀ṣọ́ lòun ní kó lọ́dọ̀ ni.